Ṣìgìdìngbàrì, ìwọ lọ lọ́wọ́ kọ́kọ́rọ́ tí kì í fi kọ́gi ìgbẹ́ tó ṣe pálá ìgbọràn ní fi kọ́. Dákun, ìwọ mo wá wá iṣẹ́ mọ̀kàn ọ́. Àwọn aráàlú Ayétòrò wọ́n pé n ò tó bẹ́ẹ̀ pé kí mo fẹ́ fi wọ́n ṣe, torí pé bí mo ti ń gé wọn lọ bẹ́ẹ̀ wọ́n ń bọ̀ ọ̀ka, bí mo ṣe ń yí wọn sébè bẹ́ẹ̀ náà ń yíra wọn sí poro. Ṣìgìdìngbàrì, ọ̀yá ní kánkánkan wá bá ń lọ ìlú Ayétòrò, kó o lọ rèé ṣe ọ́n bọ́ṣẹ́ ṣe é sojú, kó o fi hàn nàkànàkà, kó o fi hàn làkàlàkà, kí lé ó lé hàn kọ́nà ò náà. Ó yá, Ṣìgìdìngbàrì, mọ́jọ́jú ó tì mí o, gbéra, Ayétòrò yá. Ó ṣeun, ó ṣeun. Iyò kọ́ ọ débẹ̀, kọ́ ọ ṣiṣẹ́ ọwọ́ rẹ. Ṣìgìdìngbàrì, jí ó yí hàn pé èmi látó rira, èmi gangan lálára tí dára bú lórí àwọn àṣebí.
Ẹ wo o, ẹ mọ nǹkan tẹ́ wí hàn yín o, kẹ́ ẹ mọ̀ wí ilé ìtẹ́ jọlọ ń pè o.
Ẹ dákun, ẹ mọ́ pa ayé mi àtọ̀run mi nù.
Wo, èmi ò tiẹ̀ lè kú torí kò sí kú lójú mi. Wo jíire, ìwọ mo wá bá sọ̀rọ̀. Ilẹ̀ tó o tà fún mi tí mo kówó rẹ̀ fún ọ ni mo bá ẹ̀gbọ́n rẹ lórí rẹ̀ tí ń tà fún yàn tó sì ń gbowó lójú mi. Ṣé fọwọ́ ọlá gbá mi lójú ni nílùú tán forí mi sọlẹ̀ sí.
Bàbá, ẹ má bínú. Ṣé ẹ rí i tí ẹ̀gbọ́n mi tó bá ti wá bá yín lórí rẹ̀ tẹ́ ẹ rà lọ́wọ́ mi, ó ti ní bánu. Ẹ wàá mọ tẹ́ ṣe. Ṣé ẹ rówó tẹ́ fi ralẹ̀ lọ́wọ́ mi? Ẹ lọ́ọ́ bá ń wá lájì rẹ̀ wá. Tẹ́ bá ti wá kó fèmí, èmi ò fi rúbọ fẹ́ gbọ́n mi fi pẹ̀tù sínú.
Ṣé bẹ́ẹ̀ ló rò pé mo gọ̀ tó? Ó rò pé mo ponú ni? Kí n kó dajì owó tí mo fi ralẹ̀ lọ́ọ̀rẹ́, kí n tún kó wá padà kó wá fi bẹ̀gbọ́n rẹ̀. Ẹ dá nǹkan kan mọ̀, èmi ó gbalẹ̀ mi.
Ṣé ẹ rí ilẹ̀ táwa bá ti ta tàbí tá a bá ti gbẹ́sẹ̀ lé kò ṣeé gbà mọ́ o.
Àbó wa gbà mí.
Ìfẹ́ kẹ́ ẹ pọ̀ lọ́rọ̀ ni. Káwa nígun lẹ fẹ́ dì, ẹ lọ dáná yá fẹ́ gbọ́n mi kẹ́ gbalẹ̀ yín.
Ọ̀dà ọ̀dà, àánú àwọn òbí yín ní í ṣe mí. Bí ò bá jẹ́ tìyún ni, bí mo ṣe jẹ́ àti bí mo ṣe tó ń bá fi hàn yín.
Ẹ rè lédùá.
Wọ́n gbalẹ̀ tèmi o, gbogbo bí ẹ bá gbé gbà ńlẹ́ gbé gbà ń bọ̀ wọ́n ti ń ṣerú ẹ̀.
Ládé ní Ládé ní sanwó fẹ́ gbọ́n mi ni àló lè rí lẹ́gbàá mọ́. Ẹ̀gbọ́n mi.
Ẹ lẹ́ kàlẹ́ o.
Káàbọ̀ ẹ̀gbọ́n mi. Tọ́kọ̀ òjèpo.
Agbádùn wọlé ni ẹ kàlẹ́ o. Gbogbo ẹnu ní dún wo wọjọ yìí. Ẹ ń ṣe mo ṣe mo ju bàbá yìí. Ẹ kàlẹ́ o.
Ẹ ń tẹ́ ẹ sọ fún mi lẹ́ẹ̀kan pẹ́gbọ́n mi gbalẹ̀ lọ́wọ́ yín. Mo ti ní wọ́n mówó làjì wá, wọ́n láwọn ò lówó táwọn ó san. Ó ní o.
Èmi ò ní owó làjì kankan tí ń tó kó fún ọ, ilẹ̀ mi ni wọ́n gbà.
Gbọ́bọ̀rùkú ni mi tó farúgbó tewútewú gbọ̀n ìyá àgbà bí ẹni gbọ̀n wú. Mo gorí igi yeye, mo sì ná nǹkan tí ẹlẹ́lẹ́bù. Mo gbá wájú gbèrò ọmọ ní rodo, mo gbẹ̀yìn kò lè gbèrò ọmọ ní tòmá. Wo ṣe mọ́tàn, mo ti gba tùbí ń di arúgbó rí. Bí n bá wá gbalẹ̀ tí mo fún ọ tí mo tún gbà padà. Mo ń sọ lánìí o.
Èmi ò gbalẹ̀ mi, bí n bá sì gbalẹ̀ wọn ó gbowó.
Ẹ rí lédùá.
Kìnnì kan lówó ọmọ ẹ̀ lóògùn, ìran wọn wọ́n fi wo.
Sọ fẹ́ pa wá ni.
Èmi ò bá yín sọ̀rọ̀ kú o, kí n ti gbowó mi àbí kí n gbalẹ̀ mi, ìkànnù méjèèjì mo fẹ́ gbà.
Mo ń bá wa lérí ikú. Mo ń lérí ikú sí a. Ìwọ bàbá yìí. Ọ̀tọ́ ọmọ rẹ bọ́ sọ ọkọ ọmọ fọjọ́ ọlọ́jọ́ lọ. Wọ́n yẹ gbéra kẹ́ mọ́ lọ. Ẹgbẹ́ rẹ mọ́ lọ.
Ẹ yanjú ọ̀rọ̀ mi ẹni.
Ọ̀rọ̀ rẹ ò lè níyànjú.
Ó mọ nǹkan, bàbá, máa lọ. Máa lọ.
Sórí a máa lọ bí wọ́n ṣe wí. Táàbúrò bá ti sọ̀rọ̀ ní tí ó ṣe ló wí hùn, ṣùgbọ́n ẹ̀gbọ́n lójú ẹ̀ le, mo rò pé máa mọ kankan náà já lọ, wọ́n wà lẹ́wà fún wa.
Oúnjẹ mi rèé o.
Arábìnrin, wá wá ẹ dákun.
Ẹ pẹ̀lẹ́ o. Àbúrò lẹ́yìn jẹ́ sí ni àbí ẹ̀gbọ́n?
Ọkọ mi ni.
Olówó orí mi nù. Bí ẹ ṣe ń wò mí, mo ti lọ́mọ mẹ́jọ fún un. Ọmọ mẹ́jọ la ti bí.
Ẹbí mọ mẹ́jọ. Owó yín ò sì jọ. Bóyá ẹ̀rẹ́ ni bá yín sọ̀jọ̀jọ̀ àbẹ́ ń dájọ́. Ọmọ mẹ́jọ tán. À èlùbọ́ yín tẹ́ bá yín lọ̀ tán sẹ́ ẹ máa ń jọ.
A máa ń jọ.
Jọjọjọ.
Jọjọjọ.
Èèyàn àṣàkẹ́ jọjọjọ.
Ó sì jọ.
Ẹ dákun. Ọlá ń bẹ lára yín mọ̀gbẹ̀mọ̀gbẹ̀ bí omi ẹ̀wà.
Elédùà ni bàbá.
Ẹ yí.
Ilẹ̀ rè ilẹ̀ ló tẹ́lẹ̀ rẹ yìí.
Fọkàn rẹ lọ́kàn balẹ̀.
Ẹ ti rí lẹ̀.
Sọ pé àfún ńlẹ̀ padà.
Ẹ ṣeun bàbá.
Mo ti rí Ìwọ irọ́ wá wá bàbá fẹ́ kí wa ń jọ mi ọkọ̀ ojú sọ́nà tàbá yìí.
Ẹ ṣeun bàbá.
Ó wà kí wa, ẹ ṣe bàbá.
Ó wà kí wa.
Ó dà, ẹ ṣeun bàbá. Ẹ ṣeun o.
Ilẹ̀ rè ló tẹ̀lé rẹ ẹ̀gbọ́n mi bò ní.
Yíyọ tójú mi kò ń bẹ́ ìdí ìpọ́ o.
Èmi náà yọ.
Ìdí rèé o.
Ẹ ìwọ lè máa ṣe wájú, èmi máa gbẹ̀yìn wọlé.
Èrò ọmọ jàdù tàṣepọ̀.
A lè ṣe.
Tí wọ́n jẹ́ ká máa fẹ́ ríra wa fẹ́ ń gbà òbí rẹ̀ bàjẹ́ sá.
Bàbá ayé sàn mi, ẹ wò ó, olówó ìsọlọ́run o, àṣírí ẹ̀ bò ní. Èyí ti jẹ́ táwọn ọmọ yín wọ́n máa dà lórí sàrìsà tí wọ́n máa dà lórí boríbo, wọ́n bá tiẹ̀ wá dà lórí àmúṣó kan tèmi ni. Mo wá ralẹ̀, wọ́n gbowó lọ́wọ́ mi, wọ́n mú mi dórí ilẹ̀ tán kí n lọ bẹ̀rẹ̀ iṣẹ́ lórí ilẹ̀. Mo bá wọn mí bẹ̀, wọ́n ní wọ́n ti talẹ̀ fáwọn. Mo wá padà ráwọn ọmọ yín, èmi àtìyàwó mi, wọ́n wá dà wá ríboríbo. Wọ́n ní kémi ó lọ mówó òdajì wá kí n tó lè rí lẹ́gbàá. Èmi ò mọ̀ pé ti dì báwọn o, wọn ò mọ̀ pé ti dì báwọn.
Ṣé ìwọ ṣe mọ̀ mi ni? Ìwọ gẹ́gẹ́ bí ẹni, ṣé ìwọ ṣe mọ̀ mi ni?
Ńgbà kan nù.
Ní kí ni ìgbà kan, ìgbà wo ni ìgbà lára àgbà yín?
Ìgbà kan nù.
Ṣé ẹdẹ bí yìí ọsọ nígbà tó ìralẹ̀, ìwọ gan ó dàbí ẹni tí ó ń wá fàtọ́ lọ rúfò ni.
Lọ́nà wo?
Nígbà tó ìralẹ̀, ó ní wọ́n dákọ pé ilẹ̀ tèmi ni. Ìwọ sì rà, ìwọ ò lè wá bẹ̀ mí ní pé tó ìwọ gbọ́ pé mi ń talẹ̀ fún yàn.
Ọmọ yín àkọ́bí àtẹ̀yìn tó tẹ̀lé wọ́n talẹ̀ fún mi. Ṣé kò ti fi hàn pẹ́yìn lẹ́ni wọ́n talẹ̀?
Ọgbọ́ pé mi talẹ̀, ẹni tẹ́mi ọba fún lẹ̀ ní irú ẹ̀ bí wọ́n ṣe jókòó yìí, bí wọ́n bá sọ fún mi pé ìwọ nílò ilẹ̀, wọ́n filẹ̀ lé ọ lọ, bí n bá sì nílẹ̀ tí wọ́n fún ọ, wọ́n fún ọ lówó ọ̀rà lẹ̀ síbi tí ọ̀tẹ̀ Ọlọ́run ọwọ́ aláwọn kan wá ṣe pé tí ì bá ṣe pé ojú tó ti mọ ni òkò lè pò wọ́n mọ́ni mọ́ni ìbá ti dá sí o. Àmọ́ torí bó ṣe jẹ́ ọ̀hún náà ń ṣiṣẹ́ lórí rẹ̀, ń ṣiṣẹ́ lórí ẹ̀ fún ọ, àtowó àtilẹ̀ gbogbo ẹ̀ ó lójútùú, sọgbọ́ yóò lójútùú.
Ó sì yá kíákíá ni kó mọ̀ pẹ́.
Wọn kò jẹ́ ayò rẹ̀ mọ́ tì mí lọ́gbọ̀ngbọ̀n. Mọ̀gbà tẹ́ ń kó lé sẹ́mi mọ́ talẹ̀ fún ọ ni mo fẹ́ kọ́ mọ́ bàjẹ́ ni bẹ́ẹ̀ bí eégún bá ń lé ní táwọn sáré káwọ́ mọ́ bàyà ni kì í ṣe pàǹbẹ̀rù.
Bó bá wá pẹ́ mi ó bà nǹkan jẹ́.
Èkó tí ilẹ̀ ọ bàjẹ́ náà, ilẹ̀ ọ bàjẹ́ náà, ọkọ̀ mọ́ fapájánú náà ni ọ padà. Àwọn tó kó sí tí wọ́n ti lùgbàdì wọn kí lè rí ṣe fún wọn. Èyí tẹ́ ẹ fẹ́dẹ̀ fara yín lọ́kàn balẹ̀ kẹfẹ̀dẹ̀ lórí òróró. Mo ló tajé mọ́ ọ́n láàgbé ètò yìí ṣe ṣèmí ó ṣèmí ṣèwọ ni. Bí ọba wa jẹ́ bẹ́ẹ̀ yín ní tú yín lẹ̀ fúnra yín kí ẹ mọ́ lọ yanjú ara yín ni.
Kò sí wàhálà.
Lára ó lè wà, lára ó lè wà, lára ó lè wà.
Ẹ̀yin olóyè. Mo kàn mọ́ mọ̀ pé ẹ̀yin méjèèjì nìkan ni o. Ṣé ẹ bá mi jà ni?
Olúwa mi, èrò ìjà ta ló tó gbélé gbogbo ẹkùn tí ogun wọn bá ń jà? Olúwa mi, àtọ́ba ń jà àjà àjẹun ni.
Ń gbọ́.
Ó láa fẹ́ jẹun ni.
Ọ má wí bẹ́ẹ̀ o, àjọ jà ní owó àjà. Ó sì ń ta sọ.
Ó láàjà.
Tó bá rí bẹ́ẹ̀. Gbogbo ìsákọ́lẹ̀ tó bá wọlẹ̀ sínú ìlú yìí, ìdá 10 là á pín sí o. Èmi wọn ò mú ìdá 3. Ẹ̀yin olóyè, ẹ̀yin náà mú ìdá 7 tó kù.
Tó bá ń tó bá ń ni. Ó mà dùn.
Bàbá ń ṣe báyìí àjò, bàbá ṣe báyìí àjò. Ẹ máa gbọ́.
Ayé náà dé.
Olóyè, ẹ àti onídàbà ṣe báyìí àjò, kọ̀ọ̀kan lè wá dùn jálẹ̀, kọ́kálé, kọ́kákó. Torí ibi tọ́rọ̀ wá dé lóyè, kọ́ wa bọ́ ta, kọ́ wa lọ polongo fáwọn yòókù wípé adélé àwọn ni wọ́n máa wà ń bẹ̀ lọ títí fà àbàdà, wọ́n padà wá dọ́gba lé wa lórí.
Wọ́n ò sọ báwọn.
Wọ́n sọnù.
Èmi ò gbọ́ báwọn.
Àní mo sọnù àgbẹ̀nà ní ẹ̀ àgbẹ̀nà ní ìdọ̀ọ́lá mọ́. Ọmọ tí o bá ti.
Ẹ wọ́n ò sọ bẹ́ẹ̀ mi ò gbọ́.
Ọmọ àwọn àtọ́pá fún bọ́ọ̀lù abẹ́lẹ́nu kọ́ wọ́n jẹ̀jẹ̀ kọ́.
Àwọn sì wá wá ìwọ agbẹnusọ ò sí ẹ̀kọ́ mẹ́nu lọ.
Bó ti sọ bẹ́ẹ̀, ohun tó ní bá sì ti dé, kò gbọdọ̀ rí ta.
Wọ́n sọ bẹ́ẹ̀.
Ẹ má wulẹ̀ tí ẹ bá ara yín jà. Àti jíjẹ àti mímu Gbogbo tẹ́ ẹ bá fẹ́ pátápátá ní í ṣe fún yín lónìí. Ẹ mọ̀ bọ̀ lágbàlá.
Bàbá bá wọlé tó jẹ tọmọ tó ṣe tọba àwọn lọ jẹ.
Ẹnu mi ò lè gbọ́dọ̀.
Àgídípálí ní ìṣàwọ̀ wọn lóde ìsàlú ayé, òkè gìrìwò àwo wọn lóde ọ̀run, agúnyánrà lọ́bẹ̀ àwo wọn lóko. Òrìrò ò ní jẹ́ ó ròyìn lójú, torí ojú kì í ro babaláwo kó tó fewúrẹ́ bọfá. Òrìrò ò ní jẹ́ ó ròyìn lójú o. Gbogbo ẹ̀yin ìlú Ayétòrò pátá, kí ṣìṣe ṣìṣe ó bá yín, kẹ́ ẹ máa ṣera yín, torí òrìrò ò ní jẹ́ ó ròyìn lójú. Ẹ máa fọwọ́ ara yín ṣera yín, nítorí pé òrìrò ò ní jẹ́ ó ròyìn lójú. Ẹ máa ṣera yín, òrìrò ò ní jẹ́ ó ròyìn lójú o.
Kí ni? Kí ló dé?
A ní ríbi ńlẹ̀.
Àṣẹ.
Ó dòkèrè.
Àṣẹ.
Ó dòkèrè.
Àṣẹ.
Gbogbo àwọn ọ̀tá fàsókè tó ń yídó borí lórí ọ̀rọ̀ ìlú wa ẹ̀, Èdùmàrè ó ṣe wọ́n ṣàkàṣàkà.
Àṣẹ. Ẹ̀gbọ́n mi, ṣé ẹ tún ti lálàá ni?
Wọ́n tún ti la.
Ah.
Láì ṣe ọba olẹ̀, ó wá ń fi èpè ránṣẹ́, ó wá ń ṣépè kíkan kíkan kíkan, ó ń fìlú wa rí. Àbúrò ìyá alágbára wo lélẹ̀? Àbúrò rí tí mò ń bọ́ ọgùn ni.
Ilé náà pọ̀.
Èpè ń pọ̀.
Ẹ̀gbọ́n mi, ṣe rí ọ̀rọ̀ yìí ò ń ṣojú lásán mọ́ o. Àfi káyà fi tó bá mi létí o.
Níbi tó wọn létí. Àmọ́ mo fẹ́ jáde náà.
Níbo lẹ tún lọ?
Tí n bá ti dé.
Ẹ̀gbọ́n mi, ẹ tiẹ̀ ní sùúrù náà.
Mo fẹ́ lọ yanjú ilẹ̀ onílẹ̀ tí mo fẹ́ gbà lọ́wọ́ eléré ibú kan.
Ẹ̀gbọ́n mi.
Ẹ bá ti rajà lọ́wọ́ wa, ẹ tètè máa sanwó. Látàárọ̀ ààrẹ jẹ́ àrómi rà.
Ẹ lè rẹ jẹ, ẹ sì lè rómi rà.
Kí ló dé?
Ẹ ṣeun. Mẹbí ọmọ tẹ ni ó fi ọjà hàn mí rè. Ọjà òun ní fi hàn mí lọ́wọ́. Ní arákùnrin kan dé ló ní pẹ́pẹ́sẹ́ o, gbogbo ọjà tí èmi fẹ́ rà tó jẹ́rè èkó tẹ́ fi hàn mí ló bá lóun lòun ni.
Ṣé tí o fẹ́ ta sá?
Ẹbí ìṣẹ́bọ̀ náà ló dúró yìí.
Ta ló ń tì?
Bẹ́ẹ̀ ni bàbá, ńgbà tá a débẹ̀ mo ṣàlàyé fún wọn pé bàbá wa ló ní èrè oko tí wọ́n fẹ́ tà yìí. Lọkùnrin kan bá yọjú ló bá takú, àmọ́ mo ti ní kí bàbá olówó kí wọ́n má dá wọn lóhùn.
Kò ní dáa fún, kò ní dáa fún wọn náà tó pa, kò ní dáa fún ọ.
Ẹni tí ò jẹ́ ń lè sanwó lẹ́rìí.
Ẹ wò bàbá, ẹ fọkàn ara yín balẹ̀. Àwọn akóṣìbí irú èèyàn kan máa ń bẹ tó jẹ́ pé wọn ò ní rù ní wọn, wọn ò lẹ́rù rù, ẹni tó sì fẹ́ rù wọn ní jí ó rí rù, ọkàn wa sakara yín lásán ni. Tẹ́ ẹ bá yí padà sídìí ọjà ní ìsìn, òun tọ̀ wọn ò lè sí ń bẹ̀ mọ́, yóò ti pò ókè rajà.
Bẹ́ẹ̀ bá wí
Kò mẹ́rin ní àbí kò mọ̀ òun erin kò mọ̀ Sani òjì ọlọ́bẹ̀ bọ́bá mọ̀ pàwọn aláwa ń bẹ̀ òun kò ní gbé Gẹ̀ẹ́sì. Ẹ má bínú èèyàn, àwọn ọmọ yìí ó tẹ̀lé yín lọ ní ìsìn, ó sì dá lójú tàdá pọ́ńtọ̀ wọn ò ní sí ń bẹ̀ mọ́.
Ẹ̀yin kò lè nígbà tí fi dá mi lójú pé ẹ̀yin lẹ lọ́jà.
Àwa la lọ́jà.
Kò sí mọ̀dàrú kankan láàrin ọjà.
Mọ̀dàrú bíi ti bó.
Owó ń bẹ ńlẹ̀. Ẹ̀yin náà mọ̀ pé bó bá sọ̀rọ̀ owó ni kò sí ọ̀nà.
Ẹ wá dákun, ẹ tètè bá wa gbó fáwọn ọmọ wọn tẹ̀lé yín. Lẹ́yìn tá a bá ti wá yanjú ilé tí ń bẹ ńlẹ̀ ìta, ìmọ̀ bọ́wọ́ yín ṣe gùn tó tẹ́ bá jù pọ̀.
Owó ń bẹ ńlẹ̀.
Àwa náà wá ní ilẹ̀ ó lọ sálálú bí Ọlọ́run Olódùmarè.
Ilẹ̀.
Ẹ̀gẹ́ ọ̀gẹ̀dẹ̀ gbogbo ẹ̀ ní bẹ́nu ẹ̀.
Wọ́n sì mọ̀ pé ẹ fọkàn sí kí ẹ ra lẹ̀.
Àràpọ̀ ní àràpọ̀ ní àti tó ń bẹ lórí ẹ̀.
Ẹ jẹ́ àmúlẹ̀ kọ̀ọ̀kan. Ṣẹ́rí ti ọjà ilé. Bí n bá ti ń lọ nísìn. Bí àwọn
Àwọn méjèèjì náà ni wọ́n tẹ̀lé yín à mọ̀ pé tẹ́ fẹ́ fún wa pọ̀.
Bí eléyìí tí ẹ̀ ń sọ ìbá ti wá ṣe tán tó ti dá yín lójú.
Ó ti ṣe tán.
Ó ti ṣe tán.
Ó ti ṣe tán.
Ẹ̀yin náà mọ̀ Owó wàhálà ṣètò owó.
Ẹ kàn jù kò ní.
N ó fowó báyìí jẹ. Ẹ̀yin ẹ̀ sáà mọ̀ bá ń wá gbogbo ohun tí mo bá lè fowó ṣe.
Kò sí yọnu.
N bá ti ní ọkàn mi balẹ̀.
Àwa la nílùú.
Kò sí wàhálà. Ẹ wo ẹ̀yin ọmọ.
Ẹ tẹ̀lé bàbá.
Ara ó le o. Ara ó le o. Ara ó le o. Lórí ọ̀rọ̀ Ayésànmí àtàwọn ọmọ rẹ̀ ni. Wọ́n ti dà lóru jìnnà. Wọ́n ti bàlújẹ́ jìnnà. Wọ́n wà múlẹ̀ kan ṣoṣo. Wọ́n wà tà fẹ́yàn mẹ́wàá. Wọ́n wà bẹ̀rẹ̀ sí ní para wọn lọ lórí ilẹ̀. Adelé, ẹ dákun, ẹ bá wa wá nǹkan ṣe sí i. Kí wọ́n tó Kó tó pa gbogbo àwọn tẹ́ ń ṣèjọba lé lórí, kó tó pa wọ́n tán, kò jẹ́ bó ṣe jẹ́ o.
Káàárọ̀ lè o, àdílé ẹ̀pẹ́ o, ẹ̀tọ́ ẹ̀kẹ́ ẹ̀fọ́ pàwó kẹ́ ẹ̀ fèrèkì jóbi. Ẹ ṣe rí àwọn bàbá yín tèmi mọ̀, Ìkòyí ẹ̀ṣọ́ ni wọ́n máa dílẹ̀ kógun ó tó dé. Wọ́n ń ṣojo. Èmi ò ti fẹ́ kẹ́ ṣojo, èmi ò ti fẹ́ kẹ́ tún àfọ̀rọ̀ sábẹ́ ahọ́n sọ. Mo fẹ́ àṣẹ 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 ló bá pa, èmi fẹ́ kẹ́ pàṣẹ pọ́n ni. Kò ní dáa kẹ́nìkan kan wá náà ló kẹ́ má lè àbí kó tóbi ká má ṣe bá wí. Wọ́n tà bá ti kékeré pé kàrókò tó bá dàgbà tán, tó bá lè ọ́ dàgbà tán yóò máa gbẹ́ bọ́. Ẹ̀ẹ́dẹ́kun sáwọn olóyè lá máa ru epo kí, lá máa ru ẹ̀pọ̀ ẹ̀kọ́ kí, lá máa fi lá máa lọ bọ ẹnìkan yóò sọ̀rọ̀ ẹ̀dójú bọ̀ mọ́ wa lọ́wọ́. Ẹ wo ẹ káró lé sẹ́rí ayéṣẹ́mi àtàwọn èèyàn rẹ̀, èmi fẹ́ kẹ́ wọ́rọ̀ kọ̀ kẹ́ fi ṣàdá o. Ẹ wọ́rọ̀ kọ̀ kẹ́ fi ṣàdá o, torí tójú bá ń ṣe pin tá a bá yọ báyìí ká wá fi hàn ojú ojú òní mọ̀ pé ẹni tí ń bọ̀ lójú òun ọ̀dá o. Sọ̀rọ̀ mi yé, èmi wá kẹ́ wá ń tẹ̀sí tí náà ní sì wá ń ṣe o. Tó bá di pé ẹ bá wá dàgbà, ẹ tẹ lò pọ̀ láì débi tẹ lò ó dé síbẹ̀ náà, àbí ẹ sáfàdàgbé ètò rọ̀ táwọn àwọn tẹ kó gún wá sí òye wà gún wá sí òye kílẹ̀ gẹ̀ǹgẹ̀ ẹ káró lè kọ̀ gbẹ́nu mi kílẹ̀ gẹ̀ǹgẹ̀ fi jábọ̀ fúnra láì pé tó gbogbo òlu tí mo ṣe lọ́tàn lóṣù tí mo ṣèlú tí mo ṣèlú o, kí ni mo tẹ́ fàbọ̀ wá bá tí ò jẹun tẹ́ fi sí mi dọ́jú alẹ́ ń tẹ́mi ń gbìyànjú àti sọ ní nì.
Ọ̀kẹ́wé ni èmi tó ń wé Adéwùmí ọmọ ọba. Àwọn ọmọ ọ̀rọ̀ tá a fẹ́ yìí léde ṣe báwọn lu àwọn ọmọ tó ń tòlú bí bá fi adélé ilé adélu lọ gbé.
Mo ṣe rò gẹ̀ẹ́rì ni.
Adélé kárọ̀lì.
Mo wà lẹ́yìn rẹ. Ẹgbẹ́ náà, kí làwọn ọkùnrin gan lè ṣe tóbìnrin ò lè ṣe? Mo wà lẹ́yìn rẹ, máa kó wa jẹ nìṣó.
Bó ṣe ń ro lèmi náà tó ṣe ń ro kẹ̀kẹ́, èrò wa papọ̀, èrò wa papọ̀ mọ́ra wa. Ẹ kárọ̀ ni o.
Ìwọ wá bá a lọ sókè odò, wí fún gbogbo wọn pé gbogbo ìsákọ́lẹ̀ tó yẹ kó kó wá sọ́dọ̀ èmi tí wọn ò kó wá, kó kó gbogbo ẹ̀ wá sọ́dọ̀ mi. Ìyálóde.
Olúwa mi.
Tẹ̀lé.
Ẹ kárọ̀ lé o, ká gbéra sọ báyìí lọ́gán.
Bẹ́ẹ̀ni.
Ẹ kárọ̀ lé, ẹ wo, ẹ sì gbélé kọ́. Ẹ wò, ẹ ṣe ní ọ̀sọ́ mi ń bi àbòsí o, lọ́rọ̀ mi yé. Ẹni bá ṣe hùn ní ọ̀pá.
Ìwọ gangan lálábòsí.
Èmi lálábòsí.
Ìwọ gangan lálọ́tẹ̀.
Èmi lọ́lọ́tẹ̀.
Alábòmọ̀ ooru ni ọ́.
Ọ̀tọ̀ yín, ọ̀tọ̀ yín, ọ̀tọ̀ gbogbo yín.
Ojú ara rẹ̀ wo tẹ̀lé mi ká lọ.
Lẹ́yìn rẹ bíi ké.
Wo ló tó yín ti. Ògùn ẹ̀sìn yìí ti sú.
Tí wọ́n gan rọ̀ ló rọ̀ dẹ̀dẹ̀dẹ̀.
Ìwọ bá ń lọ sílé àwọn ìdílé Ayésọmí pé mo fún wọn ní ọjọ́ 5 péré kó ti ọwọ́ ìbàjẹ́ wọn bọlẹ̀, kó ti ọwọ́ ọmọ wọn bọ aṣọ, bí ó ṣe yún kó fi ìlú mi sílẹ̀, kó fi ilẹ̀ bàbá mi lẹ̀, rúdurùdu rédèrèdè tó ń ṣe kó ti ọwọ́ rẹ̀ bọlẹ̀. Tí wọ́n bá kọ̀ táwọn ò gbọ́, mo fún wọn ní ọjọ́ 5 péré kó fi fìlú yìí sílẹ̀.
Olúwa mi, ẹ dákun, dúkìá wọn pọ̀ láàrin ìlú, kó láti ṣe.
Ẹrù kí ni wèrè wọn ní? Ìgbà mélòó ni ó gbà mí tí ìṣe pa gbogbo rẹ̀ run?
A wí bẹ́ẹ̀ ti wí o, a sọ bẹ́ẹ̀ ti ṣe sọ o, ẹni rán ní sẹ́ńlá bẹ̀rù.
Bàbá Ayésanmí, níṣẹ́ màládélé tutọ́ sókè tó fojú gbà á, tó ń sọ wípé gbogbo àwọn ọ̀ràn táwọn ọmọ yìí ti dánú ìlú kí wọ́n mọ bí wọ́n ṣe lọ tán. Owó ilẹ̀ tí wọ́n gbà lọ́wọ́ àwọn èèyàn káàkiri láì sílẹ̀ ńbẹ̀ kí wọ́n lọ lè dá a padà, àtàwọn tí wọ́n fipá gbàyàwó wọn kí wọ́n lọ mọ bí wọ́n ṣe máa tù wọ́n nú, bí bẹ́ẹ̀ kọ́ kí wọ́n fìlú lẹ̀ fóun ni o.
Ẹ̀yin náà sì lanu gbàgà, ẹ sì sọ bẹ́ẹ̀ lẹ́nu tiẹ̀ náà. Ṣèbí wọn ní bí wọ́n bá rẹ́ ní iṣẹ́ ẹrú àfi tọmọ jẹ́. Bí Adélé bá tiẹ̀ wá gọ̀ tó gun, ṣé ó yẹ kí ọ̀rẹ́ ní bá jalè ó ṣe Làwí? Àkémi ó kú òun lù àbí káwọn ọmọ ó kú òun lù níbi tí wọ́n forí bàbá wọn sọlẹ̀ sí, tí wọ́n forí àwọn náà sọlẹ̀ sí. Kò yẹ kó rí bẹ́ẹ̀.
Ẹ̀yin bàbá, ẹ má bínú, ní tí Adélé ń gbìyànjú àti sọ ni wípé kí àwọn ọmọ ìṣàtúnṣe láàrin ìjọ 5, tí wọ́n bá lè ṣàtúnṣe lórí àwọn ìwà tí wọ́n ti ń wù yìí, wọ́n sì lè wà láàrin ìlú. Àmọ́ tí wọ́n bá lè ṣàtúnṣe láàrin ìjọ 5, ó ní wọ́n fìlú lẹ̀ fún ipò òru wọn mọ́ òun.
Nílùú bàbá wọn.
Kódà ó fi kún pé n tóun ó ṣe fún wọn tí wọ́n bá tún wà ń lu ìpè láwọn ìwà wọn láàrin ìjọ 5, bàbá, Àfàìmọ̀ ní kọ́mọ́ ta bẹ́yìn náà o.
Ṣé orí bíbẹ́ lóògùn orí fífọ́? Ẹ́ orí bíbẹ́ lóògùn orí fífọ́ àbí? Kò burú. Ṣé ohun tó wí nù? Mo ti gbọ́.
Bàbá yìí sọ mí.
Mo gbọ́.
Ṣé ẹ̀sìn ní í ṣe nǹkan kan sí i?
Àwò kí ni ó ṣe? Onílùú lòun fẹ́ ká kú òun bẹ̀. Kí lẹ fẹ́ ń ṣe sí? Mo ti gbọ́. Ẹ lọ jíṣẹ́ fún mo ti gbọ́.
Bàbá, ẹ̀yin yín làwa wà. Tí yín làwa ń ṣe.
Mo ní mo ti gbọ́. Ẹ̀yin ẹ lè jíṣẹ́ fún.
Yín làwa ń ṣe.
Adélé ó ti dọ́ba, ọba náà ni ó ti ba lórí ohun gbogbo. Ẹ fi ilẹ̀ ohun tó fẹ́ ló wí hun. Mo sì ní mo ti gbọ́. Ẹ máa lọ.
Àrí iná bàbá.
Ẹ máa lọ.
Àrí iná bàbá.
Mú àwòrán kẹ. Ẹ máa lọ ní tiyín. Ẹ máa lọ. Dàbí ká ní alátiṣe mi lọ́gbọ́dọ̀ mà ti ṣe ara ẹ̀ báyìí.
Kí ni tí ń sèwọ́ ọmọbìnrin yìí náà?
Ẹ̀gbọ́n mi, àní bàbá mi ní kẹ́ bá wọn lé.
Nígbà wọn wá ní bá wọn lé, sẹ́mi nìkan wọn ní yọjú ni. Mo ti gbọ́.
Ẹ ti gbọ́, ẹ sì kúrò lójú kan náà.
Ó dà pé ọpọlọ rẹ ti gbéná pamọ́ o. Nígbà bá mi ní mọ̀ bọ̀ nílé, sẹ́mi nìkan náà ní mọ̀ bọ̀ ni.
Ẹbí bẹ́gbọ́n mi Ọlájíre bá sì dé, wọ́n sì mọ bá wa ń lé.
Wo níbi tẹ́mi rẹ̀ fọ̀rọ̀ sí, ibi ni ó sì ti dé bá mi. Kọ́ ọmọ nǹkan tó ń ṣe jàre.
Bàbá mi mọ̀ bínú lé.
Ẹnu sọ̀rọ̀ bàbá rẹ̀ wo ní bínú. Ẹ̀gbọ́n mi.
Ojú òní tí ọjà rè. Ẹnu rẹ̀ náà lọ bá wa o. Oníbàá mi ní ayọjú sáwọn nílé.
Ẹ̀gbọ́n mi, ẹ̀yin méjèèjì, bá mi pè yín lé.
Ẹ̀rí lédùá. Ààrẹ ibì kankan jẹ.
Máa lọ ilé, àìbó ń sẹ́rìn. Lọ bàbá mi pa àyọjú títí alẹ́.
Bá mi ń bínú lé o, wọ́n sì mọ̀ pé tẹ́ ẹ bá ti rí mi lẹ́tẹ̀lé mi o.
Kí ni n ò ṣiṣẹ́ mọ́? Kí ni tó o bá bọ̀ láti
Wọ́n láwọn ò sanwó rọlẹ̀. Mo fi ní kẹ́sọ̀ kejì dúró.
Tásìkò bá sì ti tó, wọ́n mọ̀ gbà bọ̀ àbí wọ́n padà lọ yọjú sí ẹ. Àìbó ń sẹ́rìn. Sọ fún bàbá mi pa àyọjú sí wọn.
Kò lè ti ṣe báyìí náà.
Bí wèrè. Àbọ̀ mo ti bù ọjọ́ látìgbà tó ti dé yìí.
Ṣé mo lẹ́ ń ṣe bí wèrè ni?
Kò lè jẹ́ àgbàdo jẹ́ tẹ́lẹ̀.
Ọ̀dà ọ̀rà fọkàn ara rẹ balẹ̀. Kí ẹ̀mí bàbá mi lè gùn kọ́kọ́ wọn ó lè balẹ̀ pé dáadáa la wà. Jábúrò mi ó tẹ̀lé ọ.
Ẹ̀yin ńkọ́?
Dáadáa mo wà mò ń kọ́lé lọ.
Lọ́dọ̀ bàbá rẹ ó yẹ lọ ni.
Ọ̀dà ẹ káre.
Ẹ máa wọ ọmọ ìsá. Ọmọ wọn ìjọ òkúmọ rẹ̀ èèyàn mẹ́fà lajá géjẹ. Àmì yẹn máa bàjẹ́, àmì yẹn àbúrò mi náà máa ti ń gún yàn. Àgbà ti ń dé rẹ́súrẹ́sú. Ọ̀rẹ́rìn. Aláàbúrò wa ń gún yàn ọ̀rẹ́rìn. Kí ni ń pa ọ́ lẹ́kún? Bá mú bọ̀wọ́ rẹ̀.
Ẹyẹ ẹgbẹ́ fún gbàmí. Ẹgbẹ́ fún gbàmí lọ́wọ́ àwọn ọmọ bàbá yẹn sọ fún mi. Jẹ́jẹ́ mi jẹ́jẹ́ mi ni mo gbé àfúlẹ̀ lọ́wọ́ wọn. Gbogbo bàbá mi máa gbé èkó dáko. Ìgbà tí ìdí fún ilẹ̀ náà mo ti bá àwọn èèyàn míì fún bẹ̀. Mo jìwọ́ pé kí n rọ̀ pé jọ fún ọ pé à ilẹ̀ tẹ́ gbé ta fún mi o. Mo ti bá àwọn èèyàn míì fún orí ẹ o. Nítorí wọ́n gbé fóònù mi. Wọ́n gbé fóònù mi lẹ́nu pé ìfún mi kì í pè fún pọ̀pọ̀ báyìí. Bóyá
Àwọn tí tó máa sọ̀rọ̀ tẹ́jọ́ bọ́ ká ilé jẹ́ ká ló lé ọ̀fun ṣé wọ́n ní lọ́ọ́ da fúnra ẹni ẹ̀.
Mo fẹ́ jọ tó gbé fóònù.
Gbogbo kó gbénu ẹ̀.
Wọ́n ti jogún lẹ̀ wá dé.
Tó
Sọ́tọ̀ o, tó bá ní kó pé bó ti rí wá, bó ti rí rèé o. Mo wí fún yín pé ajé èsì àwọn ọmọ yìí ò mọdẹ, àgùntàn èsì wọn ò ní gbọ̀ngbọ̀n lọ́rùn. Ó tọ́ yín àbí ò tọ́ yín?
Kárólé o, kárólé o, kò ní bàjẹ́ o. Ẹ wo, ẹ dẹ́kun, èmi náà mọ̀ pé àwọn aláàní wọn múná bí yín, ṣùgbọ́n gbogbo ẹ̀ náà síbẹ̀ síbẹ̀ náà ìpátá pawó a gbọ́dọ̀ pa ọ̀gbọ̀nrí bẹ́ẹ̀. Èmi wò pé ká lé kọ̀lọ̀kọ̀lọ̀ jìnnà ká tó wá fàbọ̀ bá di ẹni.
Adelé wípé ká mọ́tò dúró oníka mẹ́sàn-án kan ni.
Adelé ò ká wà nǹkan. Ẹ á wà nǹkan. Ẹ wọ́n relé, wọ́n relé. Ẹ olúwa mi.
Abẹ́ fún ilé.
Pẹ̀lẹ́.
Àwọn ìgbẹ́jẹ́ tí ó.
Wọ́n ní o mọ̀ ọ lọ.
Ẹ má jẹ́ wọ́n dà fún ìlú náà.
Pẹ̀lẹ́ pẹ̀lẹ́. Elédùn ọmọ fòfò rẹ̀ mi.
Olóyè kété ní ara dàbá yìí.
Olúwa mi.
Ìfún bàbá ẹni wọ́n dà wọ́n. Tàbá ní ká wúrò lọ síwáyé ògún, tàbá ní ká rò lọ sẹ́yìn, ńgbà mi ò ṣe ṣe kọ́ máa gún mọ́. Àwọn àjèjì gbòdògbò yìí tàbá ní ká wo tiwọn, ṣùgbọ́n tó ṣọ́rọ̀ wa kàn wọ́n. Ọ̀rọ̀ kan àjọ má ti wọ̀ ẹni wọ́n fẹ́ kún sí ṣe náà mà òun ló yẹ ká bá wí. Ṣùgbọ́n ju gbogbo ẹ lọ ká má jẹ́ àwọn tí ò ṣe kan bọ̀rọ̀ tá à ń sọ jẹ́ olóyè.
Olúwa mi, tí ẹ bá gbèdájọ́ yín kalẹ̀, Ẹ dákun, tá a bá ní bí ejò ṣe gùn láti dáná ilé òjò, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ lórí ìdájọ́ yìí.
Sùúrù bíi ti bó o. Olúwa mi, wo gbogbo ìdájọ́ tẹ́ ẹ bá ṣe, ẹ mọ́ sẹ́nìsọ ló tẹ́ wa lọ́rùn tó yẹ yín.
Ìdájọ́ mi rèé o. Àṣẹ lọba ń pa, ọba kan kì í dábàá. Gbogbo rọ́dọ̀rọ̀dọ̀ rédèrèdè tí àwọn ọmọ yìí ṣe, ṣé ó ṣe é fẹ̀yìn lẹ̀ fún báyìí? Ó dàlúrú lọ́tún, ó dàrú lọ́sì pọ̀. Àṣẹ mi rèé o. Èmi Adéwùmí ọmọ Adélálí, n ò fi orí àpèrè bàbá alábàbà mi lẹ̀ fún ẹnìkọ̀ọ̀kan wọn. Tí n bá kúrò tí mo gbé adelé lẹ̀, ń gbé ọba wọ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Muso muso muso.
Muso.
Àti bá kórí.
Bẹ́ẹ̀ náà lórí.
Èmi là ní yọ̀ sí. Olóyè, èmi lè yọ̀ sí. Ẹrù òre kò mọ ìdí kókó. Omi ọmọ tí ì hó.
Kí tó dàbí ọmọdún ẹ̀ lùi yóò ṣe múlúmúlù, ó dàbí kí wọ́n máa jẹrin fún òfin, àmọ́ ní fi gbígbẹ ní fi wé ìgbín ìgbín lákọ̀tún. Aṣọ tá a fi ń jábàálẹ̀ ńkọ́?
Ọbẹ̀jọ́ ọbẹ̀dọ́kùn wa kọ́lé lára.
Òtùgbà yìí pàjẹ́ gbé mi báyìí ti kàlùkàlù. Ọyá ọwọ́ àǹdí o, iṣẹ́ pọ̀ tó ṣe, ọyá mú fìlà ẹ̀ máa bọ̀ yàn. Torí wọ́n gbogbo nítorí bá ti yíwọ́ tán mọ̀ pé ọlọ́pàá bìnrin rè tí bá ti ń ṣe tí ń ṣe wọ́n kẹ̀ máa fẹ́ atẹ́gùn ìyẹn tó máa ṣe sọ̀rọ̀ mi. Èmi máa ṣe bọ́ náà, wọ́n máa ṣe tìtì ọ̀rọ̀ mi tó bá máa lọ́gbọ̀n tó bá pọ̀ jù.
Orú ò gbọ́dọ̀ mọ́lúwà mi o.
Ayé ọ̀tá. Ṣé ń dùn ọ́ ni? Ṣé ń dùn ọ́ ni? Àbí kí dìde? Kí má dìde?
Olúwa mi gbádùn ní yàrá bá wórówóró.
Ẹ wò ẹ̀sìn náà kú, ẹ̀sìn náà kú lè tọ́ ma. Ilé yẹn wà lákàtà mi, ní màá sùn, ó ti dà wọ́n tì mí. Nígbà tí mo bá bọ́ láàárọ̀, tí mo bọ́ lọ́sàn-án, tí mo bọ́ lálẹ́, tí mo bọ́ bí erin, yóò rú gọ́gọ́.
Ṣètò bí màá ṣe fi wọ́n lògbòlògbò bí omi àdárọ̀.
Ah, ó ẹsẹ̀ wù ẹ̀gbọ́n ni, inú mi dùn. Kí wàá làwọn nǹkan tó ṣe. Ẹ̀gbọ́n mi, ọmọ ọgbọ́n ni ọ́ o, èyí náà dá. Báwo wá la ṣe fẹ́ ṣe gbogbo àwọn owó wa tó ń bẹ lókè òkun? Ṣé tá a bá ti bàálù ìjẹ́ tán náà, ibẹ̀ láàmú lọ láti lọ
Yé pariwo pé bàálù ìjẹ́, àkún alẹ́ kọ́ ni.
Àbàlùjẹ́ wọn bá jà fi ń ru àtàwọn tó ń bẹ ń bẹ káyé.
Inú owó tí ń bẹ nílẹ̀ náà mo ti fáwọn jàǹdùkú.
Àwọn èèyàn ò lè, èèyàn náà lè.
Èyí tó kù àṣà mọ́ra wa lọ́wọ́ náà ni.
Kò sí kankan.
Ìyàwó tó ń di àmọ́.
Àṣẹ o, èyí náà dà.
Ọmọbìnrin tí ń jùdí wérékè bọ̀ lọ́kàn yìí, wọ́n dà pé wọn àti ìyá rẹ̀ wọ́n jọ ń lọ. Ìdí àwọn méjèèjì jọ ga náà ni.
Ṣé wàá mú ọlẹ́ kọ̀ọ̀kan ni?
Ọkàn mi ń sọ bẹ́ẹ̀. Ọkàn máa ń tètè wà ní ọkàn mi sá.
Ìjà mọ́lẹ̀.
Olúwa mi, ẹ̀ ń ronú.
Àpọ̀lọ́rọ̀, ṣé ò tó rò ni?
Ṣé ọ̀rọ̀ adelé náà lẹ wá ń rò tó tó bá wọn?
Ó tó bá nu o, torí gbà bàbá mi wà lókè pẹ̀, gbogbo ilé ò ní jò èmi lójú. Àmọ́ gbà délé wa ń sọ fún mi pé òun fún wa lọ́jọ́ 7, gbogbo ilẹ̀ tá a ti tà ká dá padà, tábà wa dá padà òun lè wá fún lù. Ibo la ti fẹ́ bẹ̀rẹ̀? Bẹ́ẹ̀ Borípẹ́ ti lọ bìkan, ó lóun fẹ́ ṣe àwọn ìgbésẹ̀ kan, tó bá wá ṣe tí ò ṣàṣeyọrí ńkọ́? Wà pọ̀ lọ́rọ̀, ó tó rò, ẹ̀rù ń bà mí.
Olúwa mi, ẹ fi ọkàn yín balẹ̀. Ọ̀rọ̀ adelé tẹ̀ ń wò ó, ìtì ọ̀gẹ̀dẹ̀ lásán lásán ni tí ò tó wọn lọ àdábẹ́. Àmọ́ ṣá o, n tí mo fẹ́ kẹ́ ẹ mọ̀ dájú ni pé láìpẹ́ yìí, ẹ̀yin gangan lẹ́ gorí tẹ bàbá yín. Ẹ fọkàn balẹ̀, dídùn lọ́sùn oṣù.
Mo ti gbọ́.
Mo rí yín, olúwa mi.
Nǹkú mọ nǹkan tó dé tó o bá ti sọ̀rọ̀ yóò sì bu tútù sọ́kàn mi. Àwọn àpọ̀lọ́rọ̀ látijọ́ tí mo ti pàdé rẹ tí mo ti mú ọwọ́ ẹ̀dẹ́ wa yìí, tí bá ti ní ogorí ibùsùn ló máa ń sá, mélòó mélòó irú rẹ tí mo ti pa jẹ ẹ́.
Olúwa mi, ẹ mẹ́nu kò níyẹn, mo rí yín ná.
Ní tiẹ̀ wàá mọ tó dé tápọ̀ lọ́rọ̀ bá sì ní mọ́ sí nǹkan ìsìn ní í ṣe. Èmi Ọlájíire fún ara mi, ṣé ìṣe pé mo ti fẹ́ mọ gẹ̀ẹ́sì obìnrin já máa wò bọ̀ náà, èmi ní padà rán ọ, èmi mo sọ bẹ́ẹ̀ ní padà rán ọ.
Ẹlẹ́.
Ẹ pẹ̀lẹ́ o.
Ẹlẹ́ o.
Ẹ fẹ́ pélé. Ètò kú owó tí mo jẹ yín.
Ah, orí mi ò sì ṣe bẹ́ẹ̀. Ẹ̀yìn ò yọ.
Alẹ́ yẹn ṣiṣẹ́ mi o. Ṣiṣẹ́ mi o.
Iṣẹ́ títí ẹ máa yá ṣe jẹnu. Ah, sìgì sìgì mọ́ mi.
Owó ni mo. Ìtókù owó yín nù.
Bẹ́ẹ̀ tiẹ̀ rí.
Ẹ gbìyànjú kẹ́ ẹ ṣiṣẹ́ mi lálẹ́ yìí o. Kí lẹ́ ń wò yìí?
Ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ mọ́ mi. Owó dé.
Ẹ bá ti wá jẹ́sẹ̀ mi mo ti fẹ́. Nítorí yín sí. Àwọn tó ti lọ aláìgbẹ́.
Bẹ́ẹ̀ ni wọ́n á fi máa ṣe tí a
Gbọ́gbé rẹ̀. Ẹ má bínú o. Ẹnìkan ti ń rìn bọ̀ fún un.
Bẹ́ẹ̀ ni.
Àyẹ̀ ń ká sí ọmọ aláìgbọràn. Àwa náà mọ̀ rí bọ̀. Nígbà bá rí bọ̀, àmọ́ fà yọ. Ẹ̀yin mọ́ gbàgbé tí yín nù.
Àbí ṣe máa ń yẹ̀
Mo fẹ́ tètè máa lọ. Ariwo tí mo ń yọ ọba ńlá.
Ó dà.
Ọmọ ìṣe dáadáa. Ọmọ ìgbà pọ̀.
Ti bá lè mi jẹ.
Wọ́n bàjẹ́ jẹ́.
Ẹ̀gbọ́n mi.
Wọ́n ti dábàá lé rẹ̀.
Wọ́n ti jábàá lé
Àbúrò mi. Ẹ kò gbọ́njú bọ́yà wa o. Ọmọ ìlà fi ṣe ìyá o.
Ó lè dùn wọ́n, ó lè dùn ọ́, ọ̀tá fàsókè yìí ló borí. Bọ́ba yóò bá rí ọ, ó gbàgbé pé lẹ́nu àwọn lẹ́yìn náà ṣe máa ń ṣe káàkiri òun ló ń tẹ̀sí bá búrò rẹ̀.
Ọ̀daràn. À ń dábàá lé rẹ̀. Ọ̀ọ́ni sórí rẹ̀. Bóòlù ẹ ti jọ pàdé.
Olórí ibùsẹ̀ fi jẹ́jẹ́ mi mọ́ lọ. Olórí ibù kò ní yà wọ̀.
Olórí ibù. Wọ́n ò fẹ́ ní pọ́tọ́ yìí. Àlọ́ lámilámi ni.
Ayé ọ.
Ayọ̀ lórí ibù.
Bẹ́ẹ̀ sọ.
Ìfọ̀dé tún kọ́ mi wá tún palẹ̀.
Àwọ̀ kò sásìkò.
Kò ní yà fún yìí. Ẹ̀gbọ́n mi. Ẹ̀gbọ́n mi. Ẹ̀gbọ́n mi. Olórí ibù. Ẹ̀gbọ́n mi. Ẹ̀gbọ́n mi.
Ọlájíire ọmọ Àbíkẹ́ o! Ọlájíire ọmọ Àbíkẹ́ o! Ẹlẹ́kẹta rẹ̀ rèé o! Ọlájíire ọmọ Àbíkẹ́ o! Bàbá pòkú ní pópó àlàyé ní dáhùn. Ìjọ ọ̀run ni ọjọ́ mọ̀ jẹ́ pé ayé o!
Mo ti fàdó ṣe kúrò Ọlájíire lónìí o, nítorí pé ẹnu ẹnu lẹsẹ̀ fi pàkúrò ojú ọ̀nà, ẹnu ẹnu ikú Ọlájíire dọ̀la àfọlá, ẹnu ẹnu lẹsẹ̀ fi ń pàkúrò ojú ọ̀nà, ẹnu ẹnu tó bá kọ̀la àfọlá, ẹnu ẹnu lẹsẹ̀ fi ń pàkúrò ojú ọ̀nà, ẹnu ẹnu gbogbo ẹnikẹ́ni tó bá ní kọ́lájíire kú, kí wọ́n gba kọ́lájíire kú. Ìsákọ́ni, ìsáboni, lẹ́bọ lóògùn ni àbádáhùn ṣe. Àní gbogbo ẹni yòówù tí ì bá jẹ́ tó bá ní kí ìwọ Ọlájíire kú, ẹnu ẹnu ìlẹsẹ̀ fi pàkúrò ojú ọ̀nà, ẹnu ẹnu ìwọ ti dà léèbá, wọn mọ lé ọ ni, wọn ò ní bá ọ. Ojú ọ̀rọ̀ ní lékè odò, òṣì bàtà ní lékè odò.
Òní a ó padà kúta, ọ̀la a ó padà kúta, ẹnu ẹnu ilẹ̀ṣẹ̀ fi pèkúrò ojú ọ̀nà. Mo jọ gbogbo lódìdí lódìdí, mo jọ gbogbo lédìdí lédìdí, mo mú gbogbo èdìdí ayé yìí mo gbé mi. Èmi Adéwùmí o, èmi ọmọ Adélàní, ẹ lè rí un mú o, torí wípé ẹnìkan ẹgbẹ́ sọ́lú abẹ́rẹ́ lómi, àgbà gbì èèrà, ó di jẹ́ ẹ bá rọ́mọ lẹ́yìn ejò kẹ́ ẹ tó rí un mú.
Ìwọ ti gbàgbé ni pé tó bá kú dẹ̀dẹ̀ ká kéwì àkẹsán, ọmọ àwọ̀ àtẹrígbàsọ, torí tá a bá ní amálákẹ́nu lórí ewé, alákẹ́nu àdébí a máa bẹ́wẹ́ lọ. Tá a bá ní amárọ̀ gidigba lálẹ́ odò, àrò gidigba domi a máa bómi lọ. Tá a bá ní amọ́mọ ọlọ́run láàrin ìlú, ọmọ ọlọ́run àdàṣọ́bọ̀rẹ́ a máa ṣẹ́gun jẹ. Ẹ̀bá wọ́n mi gbé gidigba kiri ń pọ̀ mí mi òrìràn orí mi ràn mí ṣe òrìràn torí agbé níra gbé títí fìrí àkẹ́kùn, orí àlùkò níra àlùkò títí fìrí ẹ̀kọ́sùn, orí lékèlèké níran lékèlèké títí fìrí ẹ̀kẹ́kùn. Òrìràn orí mi ràn mí ṣe, orí mi àpọ̀ lọ́rọ̀, ó yá wá ràn mí ṣe lónìí o, nítorí wípé òun àwí gbọ́ngbọ́ngbọ́ngbọ́ èyí àwí gbọ́ngbọ́ngbọ́ àbábálẹ́kẹ́ mọ́ bá dá òun náà ṣe òkè gbà.
Mo jọ ń gbogbo lódìdí lódìdí. Mo jọ ń gbogbo lódìdí lódìdí. Mo mú gbogbo èdìdí ayé mo ti gbé mì. Igúnnugún ẹ̀wà rà káyé. Àwòdì ẹ̀yà rà kálù. Àìsẹ́ mọ̀gàmọ̀gà ẹ̀yà rà káàkiri. Ẹ̀yin tó láyé ẹ̀wà ràgbà yí mi ká lónìí o. Ìyá mọ̀ pọ̀ o. Ẹ wá lọ bá ta fàánú òkùnkùn sínú ìmọ́lẹ̀ ayé sọmí ọmọdé wọn adé lónìí o. Kí gbogbo ayé rẹ̀ kó má rojú kó má ráyè. Àtijọ́ kó dí mọ́. Igúnnugún ẹ̀wà rà káyé. Ìyá mọ̀ pọ̀ dìde.
Ṣìgìdìngbàrì, ìwọ lọ lọ́wọ́ kọ́kọ́rọ́ tí kì í fi kọ́gi ìgbẹ́ tó ṣe pálá ìgbọràn ní fi kọ́. Dákun, ìwọ mo wá wá iṣẹ́ mọ̀kàn ọ́. Àwọn aráàlú Ayétòrò wọ́n pé n ò tó bẹ́ẹ̀ pé kí mo fẹ́ fi wọ́n ṣe, torí pé bí mo ti ń gé wọn lọ bẹ́ẹ̀ wọ́n ń bọ̀ ọ̀ka, bí mo ṣe ń yí wọn sébè bẹ́ẹ̀ náà ń yíra wọn sí poro. Ṣìgìdìngbàrì, ọ̀yá ní kánkánnkán wá bá ń lọ ìlú Ayétòrò, kó o lọ rèé ṣe ọ́n bọ́ṣẹ́ ṣe é sojú, kó o fi hàn nàkànàkà, kó o fi hàn làkàlàkà, kí lé ó lé ọ́n kọ́nà ò náà. Ó yá Ṣìgìdìngbàrì, mọ́jọ́jú ó tì mí o, gbéra Ayétòrò yá. Ó ṣeun, ó ṣeun. Iyò kọ́ ọ débẹ̀, kọ́ ọ ṣiṣẹ́ ọwọ́ rẹ. Ṣìgìdìngbàrì, jí ó yí ọ pé èmi látó rira, èmi gangan lálára tí dára bú.
Iná ní sáwọ àjógbó, òrùn ní sáwọ àjóràn, àdó mẹ́ta làdó àwọn ìyá mi, ọ̀kan sẹ́, ọ̀kan tì, ọ̀kan òkú náà fi rú àmì Adéwùmí ní agbára. Ọlájíire o! Mo rí pé o! Mo kẹ̀yìn ẹ̀yin méjèèjì síra yín lónìí o. Èdè àìyedè kó máa wà á rí yín. Eku lẹ́yìn ò ní ké bí eku. Ẹyẹ lẹ́yìn ò ní dún bí ẹyẹ. Ọmọ lẹ́yìn ò ní pọ̀n bí ọmọ ènìyàn. Èdè àìyedè kó wà á rí yín lónìí o. Ẹ ní gbẹ́dẹ̀ ara yín yé. Torí bẹ́ẹ̀ bá gbẹ́dẹ̀ ara yín yé, èmi Adéwùmí ò ní pẹ́ lórí àpèrè bàbá mi. Èdè àìyedè kó wà á rí yín o. Ẹ̀yin tó lọ yé o.
Ọba Adépọ́nlé, lónìí náà ló pín sí dé sí ọ. Bẹ́ẹ̀ mo wí, ọ̀rí igi tó fojú rẹ́ náà lọ́jọ́ sí náà ló dé tí ó wàá padà fọ́ ojú rẹ̀ hùn.
Irọ́ ló pa tó rera. Ọba ni mí, mo bá lórí gbogbo nǹkan, mo bá lórí oṣó, mo bá lórí àjẹ́, mo bá lórí lẹ́bọ̀lógún. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ.
Ńdà kò burú, ìwà jí ó yí ọ, ìwà jí ó yí ọ pé àpasínú ńlá tààrẹ pamọ́ tiẹ̀, àpasínú ńlá pálapàá pamọ́, ọ̀pá ikú ń ní pọ̀rọ̀ mẹ́kú lẹ́nu o, ọ̀pá ẹja náà ní pọ̀rọ̀ mẹ́ja lẹ́nu. Lónìí lónìí náà ló kù, bẹ́ẹ̀ mo wí fún ọ.
Irọ́ ni, irọ́ ló pa. Arápáta lórúkọ tí a pè apá, arapàtà lórúkọ tá à ń pè gìrókò, arápátá ìsìkà lórúkọ tá à ń pè ìyá mi ọ̀sàrìmọ̀fìà. Wọ́n lẹ́ni tí wọ́n bá rán yín sẹ́ kú fún lẹ́mọ́ jẹ́ fún òní ló ráyé mọ́.
Lẹ́mi.
Ah, ilẹ̀ mo pè, ilẹ̀ mo pè, ọ̀gẹ́rẹ́ afọkọ́yẹrẹ alápòore tọ́mọ aráyé pè lálápòkà wo òní ló ráyé mọ́. Ó yẹ gbà.